Mi ì fẹ́ sọ ìrírí mi púpọ̀ tó wà complicated. Ṣé ẹ rí, alákọ̀ọ́kọ́, olórin gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ Ọlọ́run bí tó bá ń lọ, torí gbogbo ẹ̀ ti dàrú báyìí o. Àwọn ṣọ́ọ̀ṣì mi tẹ́gbẹ̀ ṣọ́ọ̀ṣì ni wọ́n, ibùba òkùnkùn ni wọ́n o. Téèyàn bá ti kẹsẹ̀ bọ́bẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Orúkọ tèmi ni ajínrere obìnrin Olúwayẹmisí Àfọ̀njá. Gbogbo àwọn olólùfẹ́ mi, wọ́n máa ń pè mí ní Yẹmisí Gbàjọba. Ọmọ Ìmẹ̀sí-Ilé ni mí ní Ọ̀ṣun State, Ìjẹ̀ṣà ni mí, ṣùgbọ́n mo fẹ́ wọn lọ́yọ̀ọ́. Mo Ìbàdàn ni mo ti ṣe kékeré, ìlú Ìbàdàn wọ́n bí mi sí. Mo lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Christ the King Primary School, Odò Ọ̀nà Ìbàdàn. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí Odò Ọ̀nà Girls Grammar School ní Ìbàdàn. Ìgbà tí mò ń wá ìmọ̀ sí i, mo lọ sí St Andrews College of Education, níbo tí mo ti kọ́ ẹ̀kọ́ tó nípa àwòrán yíyà àti àwòrán dára, fine and applied arts. Nígbà tí mo tún ṣe díẹ̀ sí i, mo lọ sínú ilé ìwé Èkìtì State University, níbi tí mo ti kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀, ẹ̀kọ́ ìgbaninímọ̀ràn, guidance and counseling. Ìgbà tó tún wá ṣe díẹ̀ sí i, mo ní jẹ́ n tún kàwé díẹ̀ tí mo fẹ́ràn ìwé. Mo tẹ̀síwájú, mo lọ sí ilé ìwé Ajayi Crowther University, níbi tí mo ti ṣe public administration, ẹ̀kọ́ nípa àwọn akọ̀wé àgbà, ọ̀jọ̀gbọ́n nínú ìwé kíkọ. So àwọn ìwé tí mo kà nìyẹn. Mo dẹ̀ ń gbìyànjú àti ṣe PhD mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Well, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lè sọ wípé wọ́n bí mi sínú orin ni, torí olórin ni bàbá tó bí mi lọ́mọ. Mo tiẹ̀ gbọ́ nínú ìtàn pé daddy mi máa ń kọrin ní ìlú wa nígbà náà. High-lifer ni wọ́n, àwọn tó máa ń kọrin jùjú yẹn. Mummy wọ́n máa ń yọjú wò wọ́n. Ìgbà tó yá, àwọn náà darapọ̀ mọ́ wọn, ibẹ̀ ni wọ́n ti fẹ́ wọn. So inú orin àwa bá àbá ń lé ni. Mo bẹ̀rẹ̀ sí ní kọrin gẹ́gẹ́ bí ọmọ kékeré láti inú ìjọ CAC Odò Ọ̀nà Ìbàdàn. Mo bẹ̀rẹ̀ sí kọrin, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí kọrin níwájú èèyàn tó pọ̀. Ṣùgbọ́n nígbà tó di 2006, mo ti máa ń kọrin káàkiri agbé akọrin oríṣiríṣi, mo ti ń tẹ̀lé olórin. Ìgbà tó di 2006, mo kọ̀ pé, ah, jẹ́ kí èmi náà dá dúró, kí n jẹ́ olórin. Wọ́n máa ń pè kíní kan ní professional musician, kí èèyàn náà jẹ́ ẹni tó lè dá dúró lórí ẹsẹ̀. So mo bẹ̀rẹ̀ yẹn ní 2006 gẹ́gẹ́ bí olórin. Mo ń kọrin, wọ́n ń pè mí káàkiri. Bá a tiẹ̀ sí ìdílé mọ̀ ká tí tó mọ̀ wá bọ̀, mo ṣe mọ̀ pé tó máa pè mí, máa kọrin, máa dẹ́ kọrin dáadáa. Mo ní àwọn mentors tó pọ̀ lọ́kùnrin àti lóbìnrin. Bàbá, màmá Bọ́lá rẹ̀, mo ò bá wọn lórí ọ̀fẹ́ àti kọrin lẹ́yìn wọn, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹni tí wọ́n máa ń wò láti kékeré. Ṣe ẹ̀kọ́ CAC làwa, CAC ni wọ́n sọ àwọn làkọ́kọ́ ń rí. Onígbà tó bẹ̀rẹ̀ sí ní yá tí mo tún dàgbà díẹ̀ sí i, mo bẹ̀rẹ̀ sí ní wo àǹtí kan tó ń pè ní Tọ́pẹ́ Àlàbí. So iṣẹ́ wọn máa ń wú mi lórí, wọ́n máa ń sọ̀rọ̀ gan nínú orin. Then ẹnìkan tí wọ́n mọ̀ forin jọ, táwọn èèyàn bá ní mo forin jọ, because èmi gangan lèmi o, bàtọ́ ní mo forin jọ òní Esther Ìgbẹ́kẹ̀lé. Ìgbà míì tẹ́ ẹ bá dénú kìíní, tẹ́ ẹ bá kíyèsí ẹni mi tó ń kọrin náà méjèèjì. Orúkọ yẹn wá láti iṣẹ́ àwo àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe. Mo pè ní Jésù ti gbàjọba. Ìdí tí mo lè fi kọrin yẹn ni pé mo ní àwọn ìlàkọjá tó pọ̀ gan bí ọmọdé. So ìgbà tí mò ń dàgbà, tí mo rí bí Ọlọ́run ṣe ṣẹ́gun fún mi, ló fún mi ní àkọlé orin yẹn. Tí mo rí pé láti ibi tó fi dé ìlú òkè òkun, orúkọ yẹn ni wọ́n mọ̀ mí sí. So nǹkan tó mú Yẹmisí Gbàjọba wá nìyẹn. Wọ́n ti first album mi ni wọ́n tẹ̀ mọ́ mi lára, tó jẹ́ stage name mi. Album mi tó márùn-ún. Mo ní àwọn lives pẹ̀lú àwọn olórin ńlá tó pọ̀ gan. Mo dẹ̀ láwọn singles oríṣiríṣi. Album tí mi gan ṣe márùn-ún. Mo ti share stage pẹ̀lú olórin tó pọ̀ ní orílẹ̀ Nàìjíríà yìí àti lókè òkun. So but àwọn tí jẹ́ irú àwọn albums mi ṣáà máa ń ṣiṣẹ́ fúnra mi, torí mo gbàgbọ́ nínú inspiration. But àwọn singles àtàwọn stages, live stages ó pọ̀. Àwọn Bọ́lá rẹ̀, Tọ́pẹ́ Àlàbí, Esther Ìgbẹ́kẹ̀lé, Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, wọ́n pọ̀.
2007 iṣẹ́ yẹn jáde ni mo ṣe. Ìyẹn ni ìgbà àkọ́kọ́ tí màá kọ́ wọ studio yìí láyé mi, ṣùgbọ́n mi mọ̀ pé àwọn èèyàn máa bá mi tẹ́wọ́ gbà. Gẹ́gẹ́ bí olórin tí mi ò dàgbà púpọ̀ jù, ṣùgbọ́n tí mo ní ìrírí tó pọ̀ nípa iṣẹ́ orin, ṣé ẹ̀ ń pọ́n ní pè fún passion, ibi tí wọ́n lè pè wá sí àfẹ́ lọ síbẹ̀. Àwọn ìrírí tá a rí tèmi personally tí mo rí pọ̀. Àkọ́kọ́ àti mo bẹ̀rẹ̀ sí ṣe sí kọrin, àmọ́ bẹ̀rẹ̀ wọ́n ní pé ẹ jẹ́ fún wa ní ìṣẹ́jú 5 o, àwa náà mọ ní kọ́ o, ẹ fún wa ní ìṣẹ́jú 5. Ṣùgbọ́n náà ti sọ gbogbo yẹn di story sí, wọ́n á fowó pè wá ní. But nígbà yẹn sà àti títí dìsìn, a ní àwọn làkọjá. Ẹ máa wo obìnrin ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run kì í ṣe gbọ́n in quote, àwọn kan máa fẹ́ràn wa bíi pé kán máa fẹ́ wa. Táwọn bá dẹ̀ ti gbà wọ́n lè mọ́ pé wá ṣọ́ọ̀ṣì wọn mọ́. Àwọn míì wọ́n á pè wá, wọn ní fún wa lówó, owó kẹsẹ̀ ìta bàtà láti fún àwọn ọmọ lówó mọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ gbà yẹn lómi à pè wá, wọn ní fún wa láyè ká kọrin láwọn ìgbà yẹn nìyẹn o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo yẹn ti di ìtàn. Ṣùgbọ́n ìlàkọjá tó kù táwọn rí nísìnyí ni pé àwa kan wà tẹ́ pé àlórí ọ̀fẹ́ àti máa charge. For example, irú èmi báyìí, Ọlọ́run ò fún mi láǹfààní, kò sí mo sọ mo ṣe kí n ga tó láyé, ẹ lọ fún mi ní 2 million, ẹ lọ fún mi ní 5 million, mi ò ní ṣe é. Ẹnìkan ò gbéṣẹ́ fún mi last week torí ẹ̀ mi mind pé mi ò mi ní sọ pé báyìí ní kẹfì. Ṣùgbọ́n mo ti rí orin ọ̀fẹ́ gbà púpọ̀ láì máa charge. Wọ́n ti fún mi nílé, wọ́n ti fún mi ní mọ́tò, mo ti gba scholarship fún àwọn ọmọ nítorí pé mi kì í charge. Wọ́n ní, "Madam, you did well, ẹ̀yà àfún yín nílé, àfún yín ní mọ́tò yìí, ẹ̀yà ọmọ iṣẹ́ ọlọ́mọ tó fẹ́ lọ school." But àwọn ọ̀pọ̀lọpọ̀ mi ò kì í appreciate ẹ̀ torí pé àti sọ pé báyìí la fẹ́ gbà, wọ́n kàn fún wa ní nǹkan tó wù wọ́n, ó lè má tó nǹkan tá a fi wọ́kọ̀, ó dẹ̀ máa ń dùn wá, ṣùgbọ́n àní lè sọ̀rọ̀. Àwọn ohun tí àwọn èèyàn fi mọ̀ mí pọ̀ ni pé mo fẹ́ràn láti máa kí Ọlọ́run gan. Pé èèyàn máa ń kọ́ bẹ̀rẹ̀ orin, oríkì Ọlọ́run mo fi bẹ̀rẹ̀ sí ní kí Ọlọ́run. Mo máa ń pè láwọn orúkọ tó pọ̀ gan bó ṣe yé mi. Ṣé ibi tó bá kọ sí ọ̀nà ìjọba máa sọ̀rọ̀ ẹ̀. So ibi tí mo mọ̀ dé, mo máa ń sọ nípa ẹ̀. So tí wọ́n bá ti, ah, lady ló ń kọrin. Then èèyàn kò nígbà míì tẹ́ ẹ bá gbọ́ passion téèyàn fi ń kọrin, báwọn fi kọ́ passion Yorùbá, okun téèyàn fi ń kọrin, ó máa ń jẹ́ kán dá lóyún pé, ah, ẹni tó ní energy ni. So energy àti oríkì làwọn èèyàn fi dágbàjọba mọ̀. Gbogbo wa tá à ń kọrin, tá à ń sọ pé olórin ẹ̀mí ni wá kọ́ lórin ẹ̀mí. Ní tó ń pè lórin ẹ̀mí, òun ni nǹkan tó máa ní ìtumọ̀ létí aráyé tí Ọlọ́run dẹ̀ máa appreciate. Ẹgbẹ́ tó Ọlọ́run là ń yìn. Orin ẹ̀mí ò ní kéèyàn máa mo sọ ọ́. Mo ní energetically, kò ń ṣe orin ayé o, o lè fi energy sórin ẹ̀ passionately, o lè ṣe pẹ̀lú gbogbo òkun, kò mí ìpò orin ayé ni. Ṣùgbọ́n kíní kan ló máa tọ̀, àwọn ọ̀rọ̀ wo là ń pè, èdè wo là ń pè, báwo la pè kalẹ̀ wá ṣe nínú orin tá a fi ẹ̀tọ́ sáwọn olórin tó kù. Olórin tó máa pe olórin ẹ̀mí gbọ́dọ̀ kọ̀ láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Tí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀, kò ní ìtumọ̀ mọ́, kò sóyin sórin ẹ̀mí mọ́. Then àwọn àṣàkáṣà, ìwọ̀kuwọ̀ àti presentation wa, ó máa ń jẹ́ ká yàtọ̀. Kí láì fi ẹ̀tọ́ sáwọn olórin tó kù nígbà tí ìwo wa àti wa, ìwọṣọ wa, ìrìn wa bá ṣe rí tí yàtọ̀ sáwọn tó kù. So ìyẹn náà pẹ̀lú orin ẹ̀mí mi, mo fojú tí ò dá wo àwọn tí ń pè pèkúrú lórí ẹ̀mí. Tá a máa mú orin ayé, tá a máa dàpọ̀ mọ́ orin ẹ̀mí, a lè dá àwọn mọ̀, ó ti papọ̀. Bọ̀ fún ẹni tó bá ń kọrin ẹ̀mí tó dé wà focus, kò ní kọ́ ọ kúkọ̀ o, kò sí bí pressure yẹn ṣe máa pọ̀ tó, kò dẹ̀ nìkan máa gbọ́ ẹ̀, kò sẹ́ni tí ò ní audience ẹ̀. Ṣé ẹ rí, èmi ò jù mí, èmi ò jù ẹ́, èmi ò jù mí. Ọjọ́ ti wọnú ayé, ayé ti wọnú ọjọ́. Let me be sincere. Kò lè síbi tí ò ṣe ò sí, kò sí ìfẹ́ mọ́. Àwọn kan ò fẹ́ káwọn àwọn kan tó àwọn. Ọ̀rọ̀ Ọlọ́run ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣe rí àwọn tó nífẹ̀ẹ́ òtítọ́ ní wa ò tó nǹkan. Fún àpẹẹrẹ, èmi mo ṣe wà nínú ìlú tí mo wà, mo gbàgbọ́ pé oníkálukú lè fò láì farakanra wọn. Ní tó ń bẹnu oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò ní kán má gbọ́ mi, kò ní kán má mo yàtọ̀ sí ẹ. Akànjọ ní ohùn ní àmì ní ohùn àmì ìdánimọ̀, but a ti sọ di competition. Oníkálukú ó fẹ́ shine, a fẹ́ tàn. Kò dẹ̀ sẹ́ni tí ò ní tàn sí táìmù ẹ̀ bá tó. Àní sùúrù fúnra wa. Ṣùgbọ́n kálá ń gbárùkù tira wa ní ó yẹ kó ní ẹ̀mí ti sún síwájú báyìí lọ.
Mo máa sábà níra àwọn olórin Muslim, mo rí kó máa ń fara wọn láti àwọn tó ti jẹ́ àgbà, wọ́n máa ń fara wọn láti gba àwọn kékeré tó bá ṣe ń dìbò kọrin. Kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ lọ́wọ́ àwọn olórin ìgbàgbọ́. Oníkálukú fẹ́ dúró síbẹ̀, ṣùgbọ́n ìgbàlà ní ẹnìkan láyé. So kò sí ìfẹ́ yẹn tó Ọlọ́run òde bí Jésù ò kọ́ wa bẹ́ẹ̀, Jésù ò kọ́ wa bẹ́ẹ̀. Competition ti pọ̀ jù, oníkálukú fẹ́ shine, oníkálukú fẹ́ kán rí òun. Wọ́n dẹ̀kú olórin yẹn kan rí mi, Ọlọ́run ṣetán pẹ̀lú èèyàn. Ṣé rí, ẹ mọ̀ pé ẹni tí àjùmọ̀bí ò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán sí ló máa ń ṣèyàn lóore. Mo rí àwọn tí mi nírètí ni wọ́n ràn mí lọ́wọ́ nígbà tí mo ń struggle. Àwọn tá a pè lọ́gàá olórin tá a fẹ́ fojú jọ, wọ́n ń fi style yìí yẹ̀ wá sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n mo kọ́ láti má ṣe pé ti tèmi. Kò sọ́mọ tó wá lọ́dọ̀ mi, bí mo bá tí n bá lè ṣe máa ṣe láti fi support ẹ̀, torí mo ti wà nínú stage yẹn rí. Gbogbo èèyàn kan ló ní àròjinlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ olórin ńlá la lọ bá. Ọ̀pọ̀lọpọ̀ churches ṣe rí tí yóò bá tí ì dá yíyan bá tí ì dá wọn ní pé ẹ̀. Olófin jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wà, wọ́n ń dìre, wọ́n ń pàṣẹ yẹn tì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aránṣẹ́ Ọlọ́run àgbàlagbà lálọ́ba. Wọ́n á ní àá invite yín àti láwọn tá a pè. Àwa náà lè kọrin ẹran wa lọ́wọ́. Ah, rárá rárá. Àwọn màmá kíní la pè, àwọn bàbá kíní la pè. Ṣùgbọ́n láì mọ̀ wípé àwọn ẹni tá a fojú tẹ́ńbẹ́lú yẹn, wọ́n á padà di èèyàn. So ó jẹ́ ẹ̀kọ́ ńlá fún mi, mo lè ti promise ara mi pé mi ò ní ṣe bẹ́ẹ̀. Àìmọ̀ ìjákulẹ̀ la bá pàdé lọ́dọ̀ àwọn tó tá a rò pé bàbá tá a fi ṣe bàbá, tá a fi ṣe ìyá, tá a fi ṣe àwọn ọ̀gá, tá a fi pè ní mentor. Àìmọye má jẹ́ kán wọlé, mi ò sí around. Àìmọye má jẹ́ kó rí mi. Ṣùgbọ́n láti ilẹ̀ lèmi ti kọ́ láti ní kí n níra mi, kí n ní Ọlọ́run. Mo wò pé Ọlọ́run máa ń gbéyàn ga. That was the mentality I had láti kékeré. So ṣùgbọ́n tí máa ní tó fẹ́ ràn mí lọ́wọ́, but àwọn kan sincere. You have some 2%. Wọ́n dẹ̀ ń jẹ́ dèní. Wọn ò mọ̀ pé àwọn ń ṣe ra wọn lóore ni. Nísìnyí tá a bá fẹ́ ṣe nǹkan kan tó bá hà máa wá jáde fún wọn because they did well. Mo máa ń rò nígbà kan, bọ̀ mo wá rí pé kò rí bẹ́ẹ̀. Especially nígbà tí ayé ti lu kára ẹ̀. Ah, location is not a barrier, sir. Mo ń gbaṣẹ́ jẹun tó wà lẹ́kọ̀ọ́ mi lọ. Mo ń gbaṣẹ́ ní Èkó jẹun tó ń gbé Èkó lọ. Bẹ́ẹ̀ ni. Kò wá sólórin náà bó ṣe kò tóbi tó ní Nàìjíríà yìí. Tó bá ń bọ̀ nílé wọn máa kọ́ pè mí. Ẹ̀lú mò ń bọ̀ lóyún. It's because wọ́n recognize pé lórin kan wà níbí. Mo máa wá sí Èkó. I come to Lagos at least twice in a month and I go to good places. Máa lọ bí tó dáa tó dáa. Ẹlòmíì àwọn àlékún àní báwo lẹ ṣe máa ń gbàṣẹ́ sí ibi àwọn olóń connect yín? Ayé ti lu kárasà, connection la need. Kí kò mí ìpètè pé mò ń gbé lu yìí àbí pé mò ń ṣiṣẹ́ nílùú yìí kí n má máa jẹun Èkó, mò ń jẹun Èkó, à ń jẹ ìlú òyìnbó. Àjọṣepọ̀ wa gún mọ́rán gan ni. Alákọ̀ọ́kọ́, mò ń ṣe ẹgbẹ́. Ẹlẹ́ẹ̀kejì, kò sẹ́ni tó wà ní ẹgbẹ́ yẹn tí ò dá mi mọ̀, torí pé lóòótọ́ mi fi gba ara yìí, torí pé òṣìṣẹ́ ìjọba ni mí, ṣùgbọ́n ojúṣe mi mò ń ṣe. So kò sí tó fi mọ́ president ló dá mi mọ̀. Tá bá dé ìlú yìí, wọ́n máa pè mí, a wà ní ìlú ẹ̀. Kò sólórin tí ò ní artist. So tó bá sọ pé wọ́n ló mú artist dání, they will respect you. So à ń ṣe dáadáa. Mi ì fẹ́ sọ ìrírí mi púpọ̀ tó wà complicated. Ṣé ẹ rí, alákọ̀ọ́kọ́, olórin gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ Ọlọ́run bí tó bá ń lọ, torí gbogbo ẹ̀ ti dàrú báyìí o. Àwọn ṣọ́ọ̀ṣì mi tẹ́gbẹ́ ṣọ́ọ̀ṣì ni wọ́n, ibùba òkùnkùn ni wọ́n. Téèyàn bá ti kẹsẹ̀ bọ́bẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Bí òkú wà ṣògo lẹ̀m̀bẹ̀, àwọn ibìkan tó tẹ́wọ́ lọ́bẹ̀ máa drop ògo yín síbẹ̀ fún. Olórin gbọ́dọ̀ jẹ́ tó wà nínú ẹ̀mí. Ṣé kí n lọ bí n tó ń pa wá ní owó? Ah, 1 million fẹ́ sọ fún mi bẹ́ẹ̀, mi gbọ́dọ̀ má débẹ̀. Mo ti múra program rìsà, àti bọ́ sínú bọ́ọ̀sì wa, àti múra, èmi gan ti mí, mo ti kun powder, mo ti jókòó. Bí àmì ní Olúwa kan ṣe pè mí látẹ̀kọ́ ní pé, "Arábìnrin, program tó ń lọ yẹn gbọ́dọ̀ débẹ̀, ó fẹ́ lọ submit ògbó ẹ̀ ń bẹ̀ ni, tó o bá lọ ò ní bọ̀." Ẹnì kíní pè mí kí láì mọ́ra wọn rí, mi ò lọ o. Mo yá lu fóònù mi pa, èmi ò kú gbowó lẹ̀ tẹ́lẹ̀.
Tí n bá dàn lẹ́sẹ̀ sanwó fún mi, ẹ mọ́wọ́ yín dání. Àwọn kan bí tá a gbọ́dọ̀ dé rárá. At the same time, àwọn àpè lọ́wọ́ Ọlọ́run fún agbára àtẹ̀gbé. Àwọn ibìkan bí tá a lè ṣàìdé, especially tó go bá ti ń dé ẹ́ẹ́dẹ̀ bẹ́ẹ̀ o. Báwo lẹ ṣe ní farapa tẹ́ ẹ bá débẹ̀? So Ọlọ́run ràn wá lọ́wọ́ ni. Ẹni tó bá ń kọrin tó wà lẹ́mìí Ọlọ́run wá pa. Tí wọ́n báyìí nìkan máa gbàdúrà kalẹ̀ máa ké sára. Mi sọ pé àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, mi sọ pé wọ́n lẹ́mìí Ọlọ́run o, ṣùgbọ́n bí kúlé ò bá pa nítorí èké pa ni. Àwọn kan ló máa ń fàyàn lé ogun lé lọ́wọ́, ogun lé wọ́n máa ṣílẹ̀kùn fún títa. À ń gbàdúrà ní o, àánú là á béèrè fún. Ọlọ́run ṣàánú, má jẹ́ ń ṣe rìn. Ó máa rí mímí ilẹ̀ nìkan kan. À ń sọ fún ni o, àdèmọ̀ kó ń gbọ́. Àìmọye ìrírí láti rí tá a bá travel àti travel tá a kó sọ́wọ́ olè. À ń lọ sí Àkúrẹ́, a dẹ̀ bọ́ sọ́wọ́ àwọn olè. Mi ìrírú ẹ̀ rí. Àwọn olè yẹn dẹ̀ yìn, wọ́n dẹ̀ ń wà lọ báyìí. Wọ́n dẹ̀ da gbogbo ọkọ̀ bíi 25 dúró lẹ́yìn wa. Àwa náà ní pé kí àwa kọ́ Ọlọ́run ni o. Àwọn olè yẹn kàn wá pọ̀ mí lọ́wọ́, kàn smile ni. Wọ́n fi wá lẹ̀. Ọwọ́ tó ṣíwájú wa làwọn ò mọ̀ o. Kì í ṣe pé àmàdúrà gbà, àánú làwà ń béèrè fún. Torí ọ̀lẹ làwà, Ọlọ́run lálágbára. Ah, ìrírí tó lágbára tí mo ní tú níbi tí 10 years ago ni. Àgbà olórin kan wà nílùú Ìbàdàn, sẹ́ńtì òmùrú kan mi ń dárúkọ wọn lórí afẹ́fẹ́. Wọ́n gbé ètò kan kalẹ̀ ní Top One Garden lọ́dún yẹn. Èmi nìkan lóbìnrin tí wọ́n lára àwọn márùn-ún. Àwọn ọkùnrin mẹ́rin tó kù olókìkí olórin ni wọ́n. Èmi nìkan ni promoter yẹn. Mo lọ lọ́dún yẹn pé you are good, jẹ́ ká mú ẹ. A ṣe àwo yẹn tán sá. Wọ́n dẹ̀ gbé ìwé kan jáde fún wọn ní kí n fíìlì ẹ̀ pé à ń lọ sí tour five countries, ṣùgbọ́n màmá fẹ́ manager o, ìyáálé ilé. Mo ní mi nílé fẹ́ manager sá. Wọn ò gbé orin mi jáde nínú orin àwọn èèyàn márùn-ún yẹn. Wọn ò dẹ̀ mú mi lọ sí tour yẹn. Bẹ́ẹ̀ ni n bá ti dìlú mọ̀ká o, ṣùgbọ́n wọ́n ti bá yé mi jẹ́ dáyé kan. Ṣùgbọ́n so àti àmàràn ta ni wá jókòó síbi, gbogbo àwọn aṣíwájú yín náà jókòó síbí, jókòó síbí káyé ẹ̀ dáa. Mo lébi ò ní jókòó síbẹ̀, máa jẹ́ yín. Ìdí ó pè fún determination àti focus. Àwọn obìnrin á ní ìpèníjà púpọ̀ jù pẹ̀lú àwọn ọkùnrin. A máa kọrin báyìí nínú party, wọn máa tọ́lá mi máa ń kọrin ìta. Tí n bá kọrin kínní tí ẹ̀yin ẹ̀yin ẹ̀yìn ẹ̀ fi ṣe nǹkan ẹ̀ ṣe, àbí sáwọn ọmọ tí mo dàgbé orí ilẹ̀ pè ní àwọn èèyàn gidi, the same people náà lè máa pè. Wọ́n á dẹ̀ máa fi owó sí, wọ́n máa fi káàdì sínú béèlì owó fún wa. So ìpèníjà pọ̀ fún wa. Obìnrin tí ò bá ní sense, tí ò mọ nǹkan tó gbé dání, tó dẹ̀ pé lórí rẹ̀ mi, wàá bá yé jẹ́, wàá bára jẹ́, wàá bọ̀rùn jẹ́. Òun náà ni wípé káwọn obìnrin ká ṣe ara wa lẹ́yọ kan, ká dẹ̀ ní forum tó jẹ́ wípé a lè máa gbára wa níyànjú àti ìmọ̀ràn, a lè jọ máa ṣe so that wọn ò ní máa take advantage wa. For example, sí irú Elite Women Association tí màmá wa Alájà Ọ̀pẹ̀kì, Alájà Alimat Ọ̀pẹ̀kì, tí wọ́n Smart Ọ̀pẹ̀kì tí wọ́n dá sílẹ̀. Àwọn pé nínú ẹgbẹ́ yẹn, a máa ń bára wa ṣe, a máa ń gbára wa nímọ̀ràn. Ẹni tó bá ní challenges àbí dojúkọ kan bóyá tó ń lọ́dọ̀ àwọn ọkùnrin, a máa sọ, wọ́n dẹ̀ fún wa ní way out. A bá wọn nínú ẹ̀ ni, a bá wọn níwájú ni. Irú Alájà Aminat Ọmọsáyé bí àtàrí màmá yìí, Alimat ọmọ Àyìnlá Ọmọwúrà, mi tí meet wọn in person, ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ platform, a máa sọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ ọkàn yẹn àtúgbẹ́ tẹ̀ fẹ́ ronú gbà míì tàbí ẹni làkọjá kan nígbà tá a ṣe interact nínú ẹgbẹ́ yẹn, ó ń jẹ́ kí á mọ̀ pé ìfẹ́ àṣefẹ́ kù sí ibì kan. Àṣekẹ́ ìgbà tá a bá tó tara lọ́pọ̀ fọkùnrin ká tó ṣiṣẹ́ yìí, àwọn tọ́lọ́run ti ràn lọ́wọ́ nínú iṣẹ́ yìí wà tí wọ́n lè ṣe rádaràda, so táwọn wọ̀n bẹ́ẹ̀ wò kọ́ ṣe. So irú nǹkan báyìí ló dáa to create a forum tẹ́ pé a lè máa dára wa níyànjú, a máa fàdúrà ràn wá lọ́wọ́, a lè máa dìde síra wa when the needs come. So èmi bí ní pé tá a lè ṣe nìyẹn o nírú àsìkò tá a wà yìí. Ṣé ẹ rí kọ́nà ṣáà máa fún wa lókun dẹ̀ ń ṣe rí àwọn kan òyìnbó pé kíkan ní priorities. Yẹn gbọ́dọ̀ set priorities ẹ̀. Ìkankan gbọ́dọ̀ kò gbọ́dọ̀ wà. Bible gan sọ, ó ní Esther, ó ní wòlíì ni, adájọ́ ni, jagunjagun ni, àti aya, ó ní ìyàwó ilé ni. Kò dẹ̀ síbi kan tó yọ ọ́ lẹ̀.
Alákọ̀ọ́kọ́, ilé wa wà very important. Tí ilé wọn ní tí ilé tí ọ̀dẹ̀ ò bá dùn, ẹ̀yin ò bá lẹ pa lówe bí kinní kan ní ìgbẹ́rí. Tí ò bá sí good rapport pẹ̀lú ọkọ téèyàn bá fẹ́ yẹn, máa ní problem. Alákọ̀ọ́kọ́, ọkọ téèyàn fẹ́ gbọ́dọ̀ understand iṣẹ́ téèyàn ń ṣe. Ó ti rí ẹ pé lórin ni ẹ́, ó dẹ̀ pé ó máa ní time máa dé máa ń dín. Alákọ̀ọ́kọ́, ká mójútó àwọn ọkọ wa, ilé wa, ara tiwa gan, mental health tiwa kó dúró dédé. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá níṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ lóògùn iṣẹ́. Téèyàn bá níṣẹ́ tó fi ń kúnṣẹ́, ó lè má fẹ́ ti easy o. Kéèyàn mójútó iṣẹ́, asset priorities wa ni. Mo fẹ́ lọ kọrin lọ́sàn-án, tètè sóúnjẹ àárọ̀, kò sí oúnjẹ ọkọ lẹ́fọ̀ọ́kọ ẹ kó má bàa jẹ ìgbà tí tó bá dé lálẹ́. So wà á ti arrange ara ẹ, arrangement ni o, pẹ̀lú àdúrà àtàánú. Kí wọ́n sì mọ̀ pé níbi àwọn daddy lẹ́kọ̀ọ́ kẹ́lẹ́ ọkùnrin ẹgbẹ́ ẹ mọ́ bínú á pẹ̀lú òní o, tàbí iṣẹ́ bá wa lọ, a máa sùn ní o. Ṣe mọ̀, understanding spouse àtàwọn ọmọ èèyàn, àwọn ọmọ náà wọ́n fara gbà jù. Ṣùgbọ́n tó bá fi hàn àwọn ọmọ tó dáa, wọ́n ní mọ̀ lára. Tó bá yá, wọn á jọ inú iṣẹ́ yẹn ni. For example, àwọn ọmọ tèmi, àjọ ń kọrin ni o, àjọ ń kọrin ni. Wọ́n ṣe lọ sùúrù, àjọ ń kọrin. Ṣé rí, alákọ̀ọ́kọ́, kò sí onígbọ̀wọ́. Àwọn èèyàn kì í support ní tó bá dáa. They support rubbish. That is Nigeria for you. I stand to be corrected. Tápọ́n tí ò ní tùmọ̀ ní sáré tí wọ́n mọ̀ gbà kiri, ṣùgbọ́n orin èmi sábà máa ń ní ìmísí nínú. Ẹni mélòó ló ń gbọ́? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó fẹ́ kọrin ẹ̀mí ọ̀ǹda, ṣé n tà ń kọ́ bábá yìí ṣe wá gan ṣe ní ṣó bá mu? Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó fẹ́ kó olórin ẹ̀mí ò tó nǹkan, torí nígbà míì ọ̀tọ̀ ìta lọ́jà o. So ẹlẹ́ẹ̀kẹrin, kò sí ìfẹ́ tó tó. Àìmọye ẹ̀bùn ló ń waste lóko àtàbúlé tí wọ́n ní ẹ̀bùn ju àwọn tó ń kọrin gbò lọ, kò sí onígbọ̀wọ́. Nǹkan tó ń pa orin ẹ̀mí Nàìjíríà nìyẹn. Èyí tó parí ẹ̀ ni wípé ìjọ ti wọnú ayé, ayé ti wọnú ìjọ. Rubbish tó wà mẹ́lẹ̀ àwọn èèyàn dẹ̀ ń gbọ́ báyìí. Àwọn tó ń kọ́ the real orin ẹ̀mí gan, the people that are singing gospel, àwọn èèyàn gbọ́ wọn mọ́. Tùǹgbà lókùn tá à ń gbọ́. Ọlọ́run ṣàánú wa. Níjọ́ tí mo rí pé àṣẹ ní tòótọ́ láì ṣoògùn, Ọlọ́run lè fún yàn ní nǹkan nídìí iṣẹ́ yìí. Mo lọ kọrin fún ọkùnrin kan ló Ìbàdàn, mi ò rí rí. Àbújá náà ṣe introduce ẹ̀ sí mi. Wọ́n ní olórin ni, olórin dẹ̀ pọ̀ Ìbàdàn, dẹ̀ pè mí látọ̀yọ́. Mo ṣe kọrin tán, mo dé ìgbà tí mo máa fi kúrò nílé náà ló ti fún àwọn ìpè ká kó kúrò nílé. Omi ẹjẹ́ mi ni mo bá débẹ̀, mo sunkún lórí pé òun mi ti yá, mi fẹ́ kọrin. Mo ní máa kọrin jọ́ kejì, àṣé máa yàn níwájọ́ kejì. Mo ṣe kọrin tó ní olú ní ó kàn ní báyìí ní Olúwa. Olúwa ní kò lọ fún ẹni odidi ilé kan. Wọ́n ti parí gbogbo nǹkan sínú ẹ̀. Mi ì rírú ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́. Mi ì rírú ẹ̀ rí. Mi ì rírú ẹ̀ rí. So nígbà tí mo délé, mo lọ bíi tenant, ṣùgbọ́n nígbà tí mo padà bọ̀ bíi landlord. Mo wá rí pé láì ṣoògùn, ṣé pé wọ́n lè fún yàn ní nǹkan. Àìmọye scholarship tí màá lọ minister, mọ́tò tó mú kọ́ lọ first car láyé mi. Mo lọ kọrin ní máa yẹn dèdè láàrin gbé, ó wá ná mi ní kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ láì ṣoògùn. So àwọn kan bí ipò oògùn ni. So èmi náà máa rò pé ṣé ká ní ṣe nǹkan bá wọn, àṣẹ Ọlọ́run lè fi àṣẹ mo lè jẹ́ inú iṣẹ́ yìí láì ṣoògùn. Àkọ́kọ́ nìyẹn. Ẹni jẹ́ wo ló ní inú mi bàjẹ́ jù? Story burúkú lẹ́ ń béèrè yìí. Ọjọ́ tí mi bàjẹ́ jù níjọ́ tí mò ń ti program bọ̀, tèmi àtọkọ mi l'accident, tọkọ mi dẹ̀ kú. Mo wá lápẹ́ ta ló rán mi iṣẹ́. Àwọn èèyàn wá wò pé ṣé wọ́n dẹ̀ ń gbàdúrà, ṣáláwọ̀ òfin ẹ̀wọ̀n bí wọ́n ti lọ kọrin. Ṣe pé ẹni tí kò kọ́ ẹ bá yé ló mọ́ ọ lọ. Àwọn èèyàn wúyàn tí ò dá bá ṣẹlẹ̀, wọ́n á ní ṣó dẹ̀ ń sin Ọlọ́run báyìí. Ṣùgbọ́n sáà kò pa Ọlọ́run lórúkọ dànù ayé tèmi. Kò ní kí n má sìn mọ́. Àwọn nǹkan tí mo ti rí gẹ́gẹ́ bí ọmọdé, ó yẹ kí n gbóyin lẹ́ẹ̀kan ní àwọn ọ̀rẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀. Ó yẹ kó kọrin gan, mo yẹ kó mọ kódà kó lọ bẹ́rí orí ẹ̀ síbì kan ni kó má sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ̀rọ̀. Ìṣẹ̀lẹ̀ kejì tí Ọlọ́run, ẹni, nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ẹlẹ́ẹ̀kejì, ẹni kí lóun ṣe fún mi tó dùn mọ́ mi jù láyé. Òun ni ijọ́ tí Màmá Bọ́lá rẹ̀ fawọ́ mi sókè ní Nigerian Baptist Convention. Ah! Màmá yẹn wá da máńtù wọn bò mí, aṣọ tó wọ̀. Wọ́n gbàdúrà fún mi láàrin gbogbo èèyàn. Nínú prógrámù yẹn, èmi ni mo kéré jù.
Then program gbogbo Nàìjíríà ní gbogbo àgbáyé ni. So ó dẹ̀ kó mo ti ẹ̀kọ́ dé orí pẹpẹ yẹn. Gbà tí mo débẹ̀, mo ń sunkún. Ó dẹ̀ pé mo ti sọ̀rọ̀ yín nínú interview kan tí mo ṣe pẹ̀lú yín. Mo sunkún láàrin gbogbo because mo rò pé báwo ni Yẹ́misí ọmọ yìí olóúnjẹ ṣe débí, kí ló mú mi débí náà in the first instance? Mo wá ń wo gbogbo àwọn tí mo mọ̀ ní àgbà olórin, wọ́n jókòó sí ìsàlẹ̀. Èmi, Màmá Bọ́lá rẹ̀, Bàbá Ọ̀rẹ́sẹ̀ Jàfọ̀ àti president gbogbo Nàìjíríà àti world president, àwọn àjọ jókòó lórí pẹpẹ yẹn. Wọ́n á wò pé kí ni mo bá dé, kí ta ló mú mi débí, báwo ni mo ṣe débí? Báwo mo sunkún gan because mi mọ̀ pé mo lè débẹ̀. That is one. Ìṣẹ̀lẹ̀ kejì tó tún tó lóun ṣe, màmá yẹn fàwọ́ mi sókè, ó ṣe gbàdúrà fún. Ìṣẹ̀lẹ̀ kejì, ẹ kí n fìyẹn lẹ̀bẹ̀. Èyí tó wá pa mí lẹ́kún níjọ́ tí mo wá ìrànlọ́ sí ọ̀dọ̀ olórin ẹgbẹ́ mi, ah, wọ́n máa sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀. Ẹni yẹn rí i pé mo fẹ́ gba contract kan pẹ̀lú bí ambassadorship ní ibi iṣẹ́ ńlá kan lẹ́kọ̀ọ́. Ó wù mí bí ẹni wípé ó pè mí lórí fóònù. Ta ló ń báwo lẹ́yìn ṣe débẹ̀ yẹn? Kí lẹ̀ ń kọ gan? Ṣé mo wà destabilized, mo wà derailed, mo down. Pé ṣé wọ́n rò mí pin ni? Ó dùn mí, ó dùn mí, ṣùgbọ́n mi jẹ́ kó dùn mí. Ṣàìmọ̀ ó pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo wá rí i pé life is in stages, life is in phases. Tó bá dé àwọn level kan nínú ayé èèyàn, àwọn nǹkan tó dàbí ẹ̀gàn lánàá, wọ́n á máa rí i pé wẹ́ wọ́n náà ti ń deserve. Tọ́lọ́run bá dé, nǹkan máa ń change. Ṣé ẹ rí ẹni tó náà bá rán sí èèyàn yàtọ̀ sí ẹni tó rán rẹ o? Mo fẹ́ sọ nípa ẹni tó fún mi nílé, mi ì rí mọ́tò fìdí òní olóyún ìwé ilé àti lédè wà fún mi dọ́là mi ò rí mọ́ o. Ẹni tó fún mi mọ́tò kò tiẹ̀ bá mi sọ nǹkan kan. So ìyẹn orí ọwọ́ Ọlọ́run ni o, orí ọwọ́ Ọlọ́run ni o. Èmi ò mọ̀ wọ́n rí o, èmi ò tiẹ̀ rí wọn mọ́ gan. Mi bá ní wọn mi dá wọn mọ̀, ìyẹn tún ń kọ́. Mi ì lè dá mọ́tò fún mi ní mọ́ dọ̀là, mi ì mọ̀ rí mọ́. Kẹ́tọ́ ń bá rántí, èmi rántí, mi ì mọ̀. Ẹ̀fí iṣẹ́ wa tá à ń ṣe, iṣẹ́ ọkùnrin ni. Ìyẹn náà fẹ́mi rẹ̀ fẹ́ kan lébi pé tí n bá ń kọrin, ẹ̀rọ pọ̀ ọkùnrin ló ń kọrin. Sọ ọkùnrin máa ń wò mí gan pé ta ni lady kan. Ṣùgbọ́n mo jẹ́ ẹni tó wà focused gan. Sà, mo wà focused gan. Mo ní àgbójúsùn. Mo ní àgbójúsùn pé mo face àwọn ọmọ mi. Mo wá sọ fọ́nà pé lẹ́yìn tí táwọn ọmọ bá dàgbà tán o, mo lè wá fún mi léèyàn o. Ṣùgbọ́n ṣe àpò ọ̀rọ̀ dẹ̀ lágbára. By the grace of God, àwọn ẹni tí parí university, wọ́n ti sá, wọ́n ti ń ṣiṣẹ́. So mo decide láti ṣe yẹn. It's a personal decision. Kò ṣe pé ọkùnrin ò ń pè mí, wọ́n pọ̀, but mi ní interest, mi ní interest ni. Mo decide láti gbójú mi kò mẹ́, because tí n bá gbójú mi kò ń bẹ̀, àwọn ọmọ yẹn lè má lè ṣe oríire. Pápẹ́ ọkùnrin mo fẹ́ gbé sọ́wọ́. Mo fẹ́ lọ gba àwọn opó tí nǹkan ẹ̀ bá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ẹrù ti dànù ọ̀rẹ́dì, ẹ arrange ẹ̀, ẹ wáyé káwọn ọmọ yẹn jẹ́ priority so that o ò ní jìyà ọ̀nà méjì. Tọkọ bá sọnù, tọmọ náà tó rí tọ́, problem ni. Tó fi jẹ́ pé gbogbo obìnrin láyé pẹ̀lú pà ń ṣiṣẹ́ Olúwa, a gbọ́dọ̀ níṣẹ́ tá à ń ṣe o. Ìbá ṣe small business, ìbá ṣe ìpínyàn kàwé, kéèyàn ṣiṣẹ́. Mo lè pé Ọlọ́run fi yàn ràn mí lọ́wọ́ láti tọ́jú àwọn ọmọ mi. Àwọn ọmọ náà, mummy ẹ̀ ti try ìyá lè ṣe consider kí ẹ sọ pé ṣé mo lè consider ẹ, kò sí ní tọ́lọ́run lè ṣe. But left to me, ah, mo like freedom mi báyìí because mi fẹ́ tó máa dà àwọn ọmọ mi láàmú. But wọ́n ti ń dàgbà, wọ́n pè mí, wọ́n ní mummy, wọ́n máa ti dàgbà, àwọn náà máa tó níyàwó. Tá a bá ti níyàwó, àmà ní ráyè tí yín mọ́. Mo ní ẹ jẹ́ ká máa fi gbé sínú àdúrà, Ọlọ́run mọ̀ nǹkan tó fẹ́ ṣe. So that is that. Then finally, ẹni pé ìmọ̀ mi sáwọn opó, ṣe rí tó bá ti rí báyìí, ìyẹn máa ń kọ́kọ́ dànù o. Ìyẹn ní mo tó ti fẹ́ bẹ̀rẹ̀ mọ́. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé wa number one, torí pé àwọn èèyàn máa disappoint yín. Àwọn tẹ́ ẹ pè lọ́rẹ̀ẹ́ máa dolórí ogun. Àwọn tẹ́ ẹ rò pé àwọn ọ̀rẹ́ yín wọ́n á di ọ̀tá. Àwọn tí ó ṣẹ̀dẹ̀ wá sí fẹ́fẹ́ gbọ́, tóbìnrin bá kú, wọ́n lámùwọ́ Ọlọ́run. But tí ìrírí mi ni mo fi style sọ̀rọ̀ fún yẹn, tí ọkùnrin bá kú, wọ́n níyàwó ẹ̀ ló pa.
Gbogbo ọkùnrin tó bá ti kú, ìyàwó ẹ̀ ló pa o. Ẹ̀sọ́ tó máa sọ bẹ́ẹ̀ fún yẹn, máa yẹ kó dùn yìí. Ó máa ń dùn wá gan-an, ó máa ń dùn mí gbà kan bọ̀, kò dùn mí mọ́. Ìjọ́ tí mo ti gbọ́ òwe yẹn ni ò ti dùn mí mọ́. Ẹ mójútó Ọlọ́run yín. Take care of your mental health, kó o lè ṣe yá àwọn ọmọ yẹn. Àwọn ọmọ ẹ̀yin nìkan làwọn ọmọ yẹn ní o. So ẹ̀yin dẹ̀ ni wọ́n ń gbé sókè sí wọ́n wáṣẹ́ kún ṣe apá ẹ̀. Tó bá pátá ló ń tà, kó mú tòmátò àti àlùbọ́sà mọ́. Tó bá pé ìlú kàwé sí i. Ìgbà tọkọ mi kú, mo ní ordinary degree, mo ní mo ṣe degree lọ́wọ́. Àtọkọ mi kú, mo ṣe tán, mo ṣe masters. Mo mi jẹ́ kí then mo ń kọrin kọ́kọ́ mi tó kú, mi ì fi orin yẹn sílẹ̀, mo bẹ̀rẹ̀ sí kọ lọ. That is the only way tí mo sọ pé àwọn ṣe é ń tẹ́ ní kí n máa ṣe o, mo ń ṣe é. So obìnrin tó bá jẹ́ opó tó dẹ̀ ń ṣe irú iṣẹ́ wa yìí tàbí tí ò ṣe irú iṣẹ́ wa yìí, ìlọkulù wọn á fi ìlọkulù rẹ̀ tó pọ̀. Ìwọ ló máa jẹ́ kó rí ẹ pé má kí anybody break heart ẹ. Ẹni tó bá rí love, good. Ẹni tí ò bá rí love tàbí tó bá rí tí ò tí ì ṣe tán, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn ọmọ yín dàgbà débì kan. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ yẹn ò ní wúlò fúnra wọn, dẹ̀ ní wúlò fẹ́yìn náà. Gbogbo àwọn fi lè gbá pẹ̀lú Ọlọ́run. Single-handedly mo fi táwọn ọmọ mi pẹ̀lú Ọlọ́run, single-handedly. Wọ́n ní oníṣẹ́ lọ́wọ́ ni. Rárá o. Nígbà tó kọ mi kú, gbèsè ló filẹ̀ fún mi. Mo san gbèsè ní, mo dẹ̀ wá mo junior staff fún mi nígbà náà. Ṣùgbọ́n mo kò sí tí mi ta tán. Bí mo ṣe ń ta bọ́sùkọ̀rọ̀, bẹ́ẹ̀ ni mò ń ta nǹkan kan, mo máa lọ kọrin, máa lọ bí ṣe sódà àwọn ọmọ mi á lè jẹun. Torí pé tọkọ bá ti kú, kò mí ìgbà ká yan iṣẹ́ aṣẹ́wó láàyò, ayé yẹn kan máa bàjẹ́ ni. Nítorí àwọn tó ń gba ẹ̀sùn náà máa sọ̀rọ̀ ẹ̀ káàkiri. Kò dẹ̀ ní kó má look good. Má jẹ́ kí wọ́n rí ìṣòro ayé ẹ̀ lára ẹ̀. You are not the only widow. Kì í ṣe ìwọ nìkan ló ṣẹlẹ̀ sí. People are getting up. Ìyẹn kò rí sí èyàn lè ṣubú bọ́n tó burú ni pé kí ẹ̀ má dìde. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Orin kan mo kọ́, ọmọkùnrin tújú ká, tújú ká ẹ̀. Ìgbà tọkọ mi kú ni mo kọrin, nítorí láàrin oṣù 6 mi mọ́bi tó ní lórí kọ tí wọ́n fẹ́ kọrin, màá ṣáà máa sunkún ní ṣáá, torí ọkọ mi àti close jù, and he was my manager, he was a multi-instrumentalist. Mo gbọ́ mo yìí fẹ́ move on pẹ̀lú orin, but thank God for good people around me. So mo wá kọrin, mo ní mo wá kọrin pé tújú ká rẹ́rìn ayọ̀. Mo fi kọ́ láti fi encourage àwọn èèyàn tí wọ́n ń la nǹkan kọjá bíi tèmi. So mo ní tújú ká, tújú ká, tújú ká, tújú ká o, rẹ́rìn ayọ̀ o, tújú ká, bẹ́kún pẹ́ dalẹ́ kan, ọ̀rẹ́ mi, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Tújú ká, ìbànújẹ́ òní, ọ̀rẹ́ mi, àdìtàn bò dọ́là. Tújú ká, ẹ̀rín díẹ̀díẹ̀ a máa mú ẹ̀mí ẹni gùn. Tújú ká, ẹkún púpọ̀ púpọ̀, hypertension ló ń fà ó. Ìyá mi ò ń bá mi gbà yẹn, àwọn mi mọ́ kọrin fún. So mo ṣáà kọrin yẹn pé wàá rẹ́rìn ayọ̀ lẹ́ẹ̀kan sí, wàá rẹ́rìn ayọ̀ lẹ́ẹ̀kan sí. So mo kọrin ìgbà tí mo kọ́, mo akọ lẹ́yìn ìgbà yẹn, mo tún ṣàwò tó pọ̀ bọ́. Mo láì kọrin kan tí mo kọ, mo sì post ẹ̀ láàárọ̀ ẹ̀. Mo ní báwo rẹ́ ní bá ńlá, ọ̀nà ńlá kì í yá, ajá tó bá lẹ́ni lẹ́yìn àpọ̀ bọ̀, àjùmọ̀bí ọ̀kan tanú, ẹni abárán sí ni ló ń ṣe ni lóore. Tá a bá ló ní gbọ̀wọ́, ayé wa máa rá nílẹ̀. Òní fi ṣe ẹ̀bùn tá a ní, a ò ní kú lójú kan. Èmi nílò onígbọ̀wọ́ kan tí ó gbọ̀n ìyanu o lára mi. Wọ́n wá kọrin kan tó ń trend TikTok lọ́wọ́ báyìí. In fact, gbogbo tí mo ti rẹ̀ tí ẹ̀ ń bè mí gẹ pé àwọn olówó àtúntì, èmi kàn fi síbẹ̀, ariwo ìpọ̀. I just did it on live. Mo ní èèyàn ló ní story, Ọlọ́run ló ní glory. Ayé a máa mú tàn látàyé alálùmọ́lẹ̀, kí ló kán lọ́hùn bẹ́ẹ̀? Mò ń sọ̀rọ̀ nù yẹn. Ọlọ́run tó fi adé wa Dáfídì inú igbó, àwọn ẹgbẹ́ ìdúró òjijì ọdún kan, wọ́n ní aládé tí wọ́n sọ ohun tí ì dé. Ẹ̀yin tẹ́ mọ̀ story mi, ẹ̀ calm down. Ẹ̀yin tẹ́ mọ̀ story mi, ẹ̀ calm down. Àwọn kan wò pé ọmọ yìí náà, Jésù ló ní glory o, Jésù ló ní call and response. Ṣe bẹ́ẹ̀yin lẹni story, ẹ̀yin lẹni story. Ó yẹ Jésù ló ní final say, Jésù ló ní final say. So máa fi fújì kékeré kan tì lẹ́yìn torí kò sí tẹ̀tẹ̀ mi kan. Mo ní ẹ wo so bí ẹ̀yin tẹ́ ń sọ story, ṣé ẹ ti gbàgbé pé Ọlọ́run ló ní glory? Ẹ ti gbàgbé pé Ọlọ́run ló ní glory, ọmọ èèyàn ló ní story, Ọlọ́run ló ní fa, Ọlọ́run ló ní final say. Àwọn ẹlẹ́bàá mi gbà bíi ice water, wọ́n bá mi kọ́.
So kò sẹ́ni tí ò ní story, kọ́nà yẹ kí tàn wá dògo ni. Mo ronú ayé mi, mo dẹ̀ mọ ìtàn mi, mo rí pé ìtàn mi bí tàgá náà mi ò dá bọ̀ ní mi ń pariwo. So àwọn ìtàn yẹn ni mo rò pọ̀ tí mo fi kọrin yẹn. Mo ríra mi káàkiri àgbáyé ni o, Ọlọ́run máa dẹ́mi mi sí. Mo ti dáná tó pọ̀, kọ́lọ́run bá mi ṣáná sí. Mo máa ń inspiration mi láti inú ìrí mi. Then ṣé téèyàn bá ṣe nǹkan fún mi, ìní sọ̀rọ̀, àwọn á fi kọrin. Then ìgbà míì tí mo bá sùn, wọ́n máa ń kọ́ mi lórin. Láti ọmọ kékeré nìyẹn tí máa ń ṣẹlẹ̀ sí mi. Mo kọrin kan, mi ì kò sẹ́ni tó kọ́ bọ̀, mo kàn kọ́ fún mi. Ipá mi ò ká Ọlọ́run, agbára mi ò gbé. Orin yẹn ti pẹ́ gan. Mo like orin àdúrà gan. Mo dẹ̀ like orin kí Ọlọ́run. Mo dẹ̀ like orin kí n kọrin nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká mi. So orin yẹn tí mo kọ, wọ́n kọ fún mi ni. Then tí n bá ń gbọ́rọ̀ Ọlọ́run, a máa jot. Báyìí mo lè máa lọ, but mostly tí mo tún máa ń kọrin jù tí n bá ń fọṣọ ni o. Tí n bá ti ń fọṣọ, tẹ́lẹ̀ fi máa kọrin òbú, orin òwe. Wọ́n máa gbórin wá fèmí ni o. Màá dẹ̀ máa kọ. Ìgbà tí mi tí ní fóònù, màá sáré mú báírò máa kọ́lẹ̀. Wọ́n sì máa yọ fóònù mi, máa record. So tí máa lọ sí any program, ẹ ní gbọ́ kí n kọrin tí mo kọ lánàá níbi kejì, orin tí ò jọra wọn máa kọ. Ọlọ́run ló máa ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Then in the next 5 years, mo ríra mi káàkiri àgbáyé. Mo have just started, wọn tí mọ̀ mi. Mo fẹ́ káyé mọ̀ mi jù báyìí lọ. Then mo fẹ́, I am into youth. Mo máa ń ṣe program kan, Campus Praise Innovation. Gbogbo Nàìjíríà mo ti máa ń pè àwọn youth wa. Mo ti gbé olórin ńlá lóríṣiríṣi fáwọn program yẹn. I did so much with the youth. Látọ̀rí pé mo jẹ́ òṣìṣẹ́ ìjọba tó ń dé pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́. Mo fẹ́ káwọn ọ̀dọ́ dáa. Mo fẹ́ káwọn ọ̀dọ́ dáa. Ṣé rí táwọn ọ̀dọ́ bá, there are some talent. Mo jẹ́ tó máa ń wá talent kiri tí mo dẹ̀ máa ń jẹ́ kó mọ̀ pé nǹkan wà nínú wọn, wọ́n lè dára. So mo fẹ́ in the next 5 years, tíjọba Nàìjíríà gan bá lè tó wò mí dáadáa. I love youth, I love children. So mo ti Ọlọ́run ti rán láti raise so many youths tẹ́tí ń gbórúkọ Nàìjíríà láti dúró ní àgbáyé. I have raised so many of them, but people don't know. So I have raised so many youths nínú pé mò ń kọ́ wọn níwèé níbi ilé ìwé wọn, then pé mò ń kọ́ wọn ní morals. Mo fẹ́ káwọn èèyàn dá. I was once a youth and some people helped me. So Ọlọ́run á ràn wá lọ́kọ́ tó mo fẹ́ ṣe ni. I want to be into youth, children and the widows. Mi ì fẹ́ káwọn èèyàn rọra wọn pin. Tọ́lọ́run bá lè ṣàánú irú mi yìí, ó lè ṣàánú anybody. Torí mi ò tiẹ̀ ní nítorí mo fi lè ráàánú gbà, òun kàn ráàánú gbà. Mo ti bá lọ́rin tó pọ̀ ṣe o. Mo ti stage pẹ̀lú so many artists. Ó bá sì àfi artist tí ò bá lórúkọ Nàìjíríà ní mistake. Bàbá kan ló ṣì ń wù mí tí mo fẹ́ meet kájọ kọrin pọ̀. Bàbá Ebenezer Obey, I love him a lot. Ṣé ẹ rí, mo fẹ́ sọ fún yín pé ju tàtijọ́ lọ, pressure wà lórí orin sìn. Ẹ kàn ní pé nǹkan máa já wá láti ibì kan. Nǹkan mẹ́ta péré ni mo fẹ́ sọ. Alákọ̀ọ́, mo fẹ́ kọ́ bíbẹ̀ látọ̀dọ̀ àwọn tó wà lókè. Hey, life is a stage. Kò sí ìpele láyé. Ṣé táwọn kan máa lórí stage tó ń jó lọ́wọ́, tó bá yá wọn á jó tán kan bọ́ síbẹ̀. Kí làwọn fẹ́ máa sọ ń pa wá? Kí làwọn tó wà sálẹ̀ lábẹ́ wa? Irú kí ló fẹ́ máa sọ nípa wa tá a bá kúrò ńbẹ̀? Kì í ṣe ọ̀rọ̀ ọkú nìkan. Ẹ wá màmá Bọ́lá rẹ̀, wọ́n ti ń dàgbà. Ṣùgbọ́n wọn kúrò lórí stage torí pé wọ́n ti ran àwọn kékeré kan lọ́wọ́, àwọn èèyàn náà wá ràn àwọn náà lọ́wọ́ nígbà tí kò sí agbára mọ́. Ìgbà tá a ní oore ọ̀fẹ́ tá a wà lókè, àwọn mélòó la ràn lọ́wọ́? Ẹni mélòó la fà dìde? Àwọn olùtara wa dìde tó jẹ́ èèyàn, àwọn tó jẹ́ ọ̀gá wa, kọ́ máa kí ẹ̀ máa lọ kàn wọn. Kọ́ má lè fojú pa ẹnikẹ́ni rẹ́. Kò sẹ́ni tí Ọlọ́run lè pé dìde o. Kò sẹ́ni tí Ọlọ́run lè sọ de èèyàn o. Ọmọdé àná bọ̀ wá dàgbà. Ẹni tó ṣòro bẹ̀rẹ̀ jù láyé lẹni tí ò tí ì ga o. Kò sóò mọ àrà tọ́lọ́run fẹ́ fàyè ẹ̀dà. Then àwa tá a jẹ́ tàbà ní àárín, ká mọ̀ wípé Ọlọ́run máa sọ wa náà di ní ńlá. A gbọ́dọ̀ fojú rí náà tó wà lókè. A gbọ́dọ̀ ní kí ni wọ́n ń kọ. Ní tán fi débẹ̀ yẹn, àánú ni. So káà náà béèrè fún àánú yẹn, ká dẹ̀ celebrate wọn. Ṣé wọ́n àwọn tó tún wà ní underneath? Kò sẹ́ni tọ́lọ́run ní ṣe fún. Ṣé rí, mo rí pé àwọn generation yìí ń sáré gan. Eré ìpọ̀. Hey, ṣùgbọ́n mo gbàgbọ́ nínú time, àsìkò. Torí kò ná Ọlọ́run ní nǹkan láti sọ ẹrú dọba, láti sọ ẹni tí ò gbìyànjú ẹni táyé fẹ́ rí. Ṣùgbọ́n we should be mindful of the way we run.
Ẹlòmíì ti lọ wọnú ẹgbẹ́ tó pé ó fẹ́ jẹ́ kó di ìlú mọ̀ká. Ẹlòmíì ti lọ ń bẹ́ orí èèyàn fi ṣògùn tó pé ó fẹ́ di ìlú mọ̀ká. Àwọn tí wọ́n sáré yẹn tí wọ́n rò pé wọ́n gọ̀ ni, bọ̀ wọ́n dúró de Ọlọ́run ni. Báìbù ni pé àwọn tó dúró de Olúwa tún agbára wọn ṣe. Àwọn iṣu wọn ò gbọdọ̀ fojú rínú anybody. Má dìtẹ̀ tó ti dáa fún. Celebrate ológo, wọ́n bá wọn náà yọ̀ǹjọ́ kan. Ọlọ́run á ràn wá lọ́wọ́. That is just my advice. 080 38 28 34 15, 080 38 28 34 15.